Kí ìfẹ́ Ọlọ́run tó lè ṣẹ, ìfẹ́ Ọlọ́run ni pé ká wá sí ìgbàlà, àbí? Kí ìfẹ́ Ọlọ́run tó lè ṣẹ, ó ní ipa tí Ọlọ́run ń kó, ó sì ní ipa tí ènìyàn ń kó. Ipa tí Ọlọ́run ń kó, òun ni wípé ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Ipa tí ènìyàn ń kó, òun ni tí èèyàn gbà á, ó ní ẹnikẹ́ni tó bá gbà á.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ àti àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti máa ṣe amọ̀nà wa nínú ọ̀rọ̀ yín àti láti tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín fún wa. A gbàdúrà pé bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí, ẹ ṣí wa ní òye. Àwa tá a sọ̀rọ̀, Olúwa, ẹ gbẹnu wa sọ̀rọ̀. Ká má sọ̀rọ̀ láti inú ọgbọ́n orí ara wa, ṣùgbọ́n ká sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí yín bá ṣe darí wa. Olúwa, gbàdúrà wípé gbogbo nǹkan tí ó máa ń fa ìyẹni nínú ọ̀rọ̀ yín, tó máa ń fa ìpòrúru nínú ọ̀rọ̀ yín, Olúwa, gbàdúrà pé kẹ́ ẹ mú kúrò lọ́kàn wa, kẹ́ ẹ tan ìmọ́lẹ̀ yín sí wa lọ́kàn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe òní náà ni ẹ̀kọ́ kẹrin lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní Kọ́ wa bí a ti ń gbàdúrà. A sọ wípé ẹ̀kọ́ yìí ó jẹ́, àkórí ẹ̀kọ́ yìí ó jẹ́ ọ̀rọ̀ tá a mú jáde láti inú ìwé Lúùkù orí 11 láti ẹsẹ̀ 1, máa tún kà. Ó sọ wípé ó sì ṣe bí ó ti ń gbàdúrà ní ibì kan, bí ó ti dákẹ́, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, kọ́ wa bí a ti ń gbàdúrà, bí Jòhánù sì ti kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ìyẹn ni wípé láti gbàdúrà ó jẹ́ nǹkan tó jẹ́ wípé a nílò ẹ̀kọ́ nípa rẹ̀. Nǹkan tí ẹsẹ̀ yẹn jẹ́ ká mọ̀ nìyẹn. Ó ní pé kọ́ wa bí a ti ń gbàdúrà, a nílò ẹ̀kọ́. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé bá a ṣe máa lè mọ̀ pé, bá a ṣe lè mọ̀ bí a ṣe ń gbàdúrà, òun náà ni ká gbàdúrà. Lóòótọ́ lóòótọ́, kò sí bí èèyàn ṣe kọ́ nípa àdúrà tó, tí ò bá mú lọ sínú ìṣe náà, kò lè mọ̀ bí wọ́n ṣe ń gbàdúrà. Ṣùgbọ́n ó ṣe wá ṣeé ṣe náà kéèyàn máa gbàdúrà ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n kó wáyé pé kó má mọ̀ bí wọ́n ṣe ń gbàdúrà. Ṣé ẹ mọ̀ pé ní ẹsẹ̀ yìí, àwọn tí wọ́n ń béèrè lọ́wọ́ Jésù wípé kó kọ́ àwọn bí wọ́n ṣe ń gbàdúrà, kò ń sáwọn tí ò gbàdúrà rí o. Àwọn tó jẹ́ wípé nínú àṣà àti ẹ̀sìn wọn náà, kí Jésù Kristi ò tó dé, àdúrà náà wà níbẹ̀ ni wọ́n máa ń gbàdúrà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n sì sọ pé kó kọ́ àwọn bí wọ́n ṣe ń gbàdúrà. Ìyẹn ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó yẹ kó máa jẹyọ nínú ìgbésí ayé àdúrà wa, tó sì jẹ́ wípé kò sí bá a ṣe fẹ́ mọ̀ wọ́n àyàfi tí a bá kọ́, pàápàá jùlọ láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, àwọn nǹkan yẹn náà ni a ti ń sọ pinpin rẹ̀ nígbà tí a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ lónìí òun ni wípé mo fẹ́ ká mọ̀ wípé ìpinnu Ọlọ́run ni láti dáhùn àdúrà. Ṣé ẹ mọ̀ wípé nígbà tó bá jẹ́ pé èèyàn ti ń gbàdúrà nípa nǹkan kan fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tàbí téèyàn ti ń gba Ọlọ́run gbọ́ fún nǹkan kan, ṣùgbọ́n téèyàn pé èèyàn ò rí nǹkan yẹn kó ṣẹlẹ̀ nínú ayé ènìyàn, ó ṣeé ṣe kí ẹ̀mí ìrẹ̀wẹ̀sì kó fẹ́ wá sí ọkàn èèyàn wípé bóyá Ọlọ́run ò tiẹ̀ kì í gbàdúrà gan-an, tàbí kí bóyá kí ló dé tó jẹ́ wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń jẹ́rìí sí agbára Ọlọ́run wípé àwọn gbàdúrà, wípé Ọlọ́run gbọ́, ṣùgbọ́n tó jẹ́ pé àwa kan wà tó jẹ́ wípé kò sí bá ṣe gbàdúrà tó, ó dàbí pé Ọlọ́run ò gbọ́ ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò kí ń jẹ́ kéèyàn rí ìdáhùn. Màá sọ nípa àwọn nǹkan yẹn lónìí, ṣùgbọ́n kí n tó sọ nípa nǹkan yẹn, nǹkan tá a ní lọ́kàn, tá a nílò láti ní lọ́kàn tá a bá ń gbàdúrà ni pé ẹ jẹ́ ká ní lọ́kàn wípé Ọlọ́run máa ń gbàdúrà. Oríṣiríṣi nǹkan ni a lè fi hàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ó jẹ́ ká mọ̀, tí ó jẹ́ ká ní ìgbẹ́kẹ̀lé wípé Ọlọ́run máa ń gbàdúrà. Ǹjẹ́ ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, nǹkan kan wà tó jẹ́ wípé ó jẹ́ ẹ̀tọ́ fún wa lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀kan nínú ẹni tó jẹ́ ẹ̀tọ́ fún wa lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni ìdáhùn àdúrà. Wípé kí Ọlọ́run ó dáhùn àdúrà wa, ó jẹ́ ẹ̀tọ́ tí a ní gẹ́gẹ́ bí ọmọ. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá jẹ́ ọmọ nínú mọ̀lẹ́bí nísìn, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé yóò tọ́ sí ọmọ yẹn, ṣùgbọ́n tó jẹ́ pé kò tọ́ sí ará ìta. Ọ̀kan nínú àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ fún wa gẹ́gẹ́ bí ẹni tó ti wà nínú mọ̀lẹ́bí Ọlọ́run, òun ni ìdáhùn àdúrà. Láti lè tiẹ̀ jẹ́ ká tiẹ̀ mọ̀ wípé ẹni tó bá wà nínú Kristi, ó wà nínú mọ̀lẹ́bí Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Éfésù, Ẹ̀písítélì Pọ́ọ̀lù sí àwọn ará Éfésù. Tá bá ka orí 14, orí kẹta, kò pé orí 14, kò pé orí 14, orí 3 ẹsẹ̀ 14. Ó ní pé nítorí ìdí èyí ni mo ṣe ń fi eékún mi kúnlẹ̀ fún Baba Olúwa wa Jésù Kristi, orúkọ ẹni tí a fi ń pe gbogbo ìdílé Tí ń bẹ ní ọ̀run àti ní ayé. Nítorí náà Ọlọ́run ní ìdílé, Ọlọ́run ní mọ̀lẹ́bí, àwa sì ní ọmọlẹ́bí Ọlọ́run. Ìdí ẹ̀ tá fi ń pè wá ní ọmọ Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ ọmọ Ọlọ́run náà ni Jésù Kristi. Nítorí náà, tá bá fẹ́ wo ara wa gẹ́gẹ́ bí ìgbà wípé tá bá fẹ́ béèrè lọ́wọ́ ara wa wípé gẹ́gẹ́ bí ọmọlẹ́bí Ọlọ́run, kí ni àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ àti àǹfààní wa níwájú Ọlọ́run látàrí wípé a jẹ́ ọmọ Ọlọ́run? Kí ni àwọn nǹkan tó tọ́ sí wa? Kí ni nǹkan tó yẹ ká máa retí? Kí ni àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wa nínú mọ̀lẹ́bí Ọlọ́run? A ó wò wípé ta ló kọ́kọ́ jẹ́ ọmọ Ọlọ́run, irú àwọn ẹ̀tọ́ wo lẹni yẹn ní? Ẹni tó kọ́kọ́ jẹ́ ọmọ Ọlọ́run, òun náà ni Jésù Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nínú kó tó kú, kó tó jíǹde kúrò nínú òkú, ọ̀pọ̀lọpọ̀ gbà nǹkan bá tá bá tọ́ka sí, a ó pè ní ọmọ bíbí nìkan ṣoṣo ti Ọlọ́run. A ó rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, a ò fi bẹ́ẹ̀ pè ní ọ̀pọ̀lọpọ̀ gbà gẹ́gẹ́ bí ọmọ bíbí nìkan ṣoṣo. Orúkọ tá a pè jù, òun náà ni gẹ́gẹ́ bí àkọ́bí. Ìyẹn pé òun ni àkọ́bí. Ìyẹn ni wípé nípasẹ̀ rẹ̀ àwa náà ti ní àǹfààní láti di ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí tòun náà. Nítorí náà, nǹkan tó ṣe fún wa òun ni wípé ó fi wá sí ipò ọmọ Ọlọ́run ní iwájú Ọlọ́run, nítorí pé nípasẹ̀ rẹ̀ la fi wá. Ó sọ wípé òun ni ọ̀nà, òtítọ́ àti ìyè, pé kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò sí nípasẹ̀ òun. Ìyẹn ni pé kò sí ẹnikẹ́ni tó lè wá sí ipò ọmọ Ọlọ́run níwájú Ọlọ́run bí kò sí nípasẹ̀ Kristi. Níwọ̀n ìgbà tá a ti wá wá síwájú Ọlọ́run báyìí, tá a ti wá wá sọ́dọ̀ Ọlọ́run nípa gbígbàgbọ́ nínú Kristi, tá a ti di ọmọ Ọlọ́run, nǹkan tí ó jẹ́ ẹ̀tọ́ àti àǹfààní wa, òun náà ni àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ àti àǹfààní fún ẹni tá a ti pasẹ̀ rẹ̀ wá, ẹni tó jẹ́ ọmọ Ọlọ́run síwájú wa, èyí tó jẹ́ Jésù Kristi. Tá a bá béèrè pé kí ni àwọn ẹ̀tọ́ àti àǹfààní tó tọ́ sí Jésù Kristi, kí ni nǹkan tá a rí nínú ayé Jésù Kristi tó fi hàn wá wípé ó jẹ́ ẹ̀tọ́ níwájú Baba, tí àwa náà sì lè kọ́gbọ́n, tá a lè wò ó láti fi ṣe àwòkọ́ṣe? Ọ̀kan nínú ẹ̀ ó ní ìdáhùn àdúrà. Ǹjẹ́ rí wípé kò sí ìgbà kankan tí Jésù Kristi gbàdúrà yìí tọ́lọ́run sọ wípé mi ò ní gbọ́? Mo ti ń gbàdúrà yìí tẹ́lẹ̀ o, ṣùgbọ́n eléyìí tó gbà yìí, rárá àti rárá, mi ò ní gbọ́. Kò sí ìgbà kankan tá a rí bẹ́ẹ̀ nínú Bíbélì. Tá bá kà láti inú ìwé Jòhánù, ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 42, yẹn ni orí 11 ẹsẹ̀ 42. Ó sọ fún wa, ó ní pé mo mọ̀ pé nígbà gbogbo ni ò ń gbọ́ tèmi, ṣùgbọ́n nítorí àwọn ènìyàn tí ó dúró yíká ni mo ṣe sọ èyí, kí wọ́n lè gbàgbọ́ wípé ìwọ ni ó rán mi níṣẹ́. A rí i pé Jésù Kristi sọ nǹkan kan nípa ìbáṣepọ̀ tó wà láàrin òun àtọlọ́run nínú àdúrà. Ó ní pé nígbà gbogbo ni ìwọ ń gbọ́ tèmi. Kò sọ pé ní àwọn ìgbà kan wà tó yẹ pé o máa ń gbọ́ tèmi, ṣùgbọ́n àwọn ìgbà kan wà tó yẹ pé o ò gbọ́ tèmi rárá. Kò sọ bẹ́ẹ̀. Ó ní pé nígbà gbogbo ni ò ń gbọ́ tèmi. Nítorí náà, ìyẹn ni wípé ìfẹ́ Ọlọ́run òun ni láti gbọ́ tiwa nígbà gbogbo. Ní gbogbo ìgbà tá a bá gbàdúrà, Ọlọ́run fẹ́ gbọ́. Ìdùnnú Ọlọ́run ni, nǹkan tí Ọlọ́run ní lọ́kàn òun ni wípé òun ó máa gbọ́ àdúrà wa nígbà gbogbo, nítorí wípé ẹni tó kọ́kọ́ jẹ́ ọmọ Ọlọ́run ṣáájú wa yìí tó jẹ́ Jésù Kristi, nígbà gbogbo lọ́lọ́run máa ń gbàdúrà ẹ̀. Nítorí náà, nígbà gbogbo, kò sí ìgbà kan tó jẹ́ wípé a lè gbàdúrà tọ́lọ́run ó sọ wípé the number is not reachable, tàbí ó sọ wípé the number you are calling is not available, tàbí wípé àìgbà àkókò tó ń gbàdúrà yìí, àkókò ọjọ́ tó ń gbàdúrà yìí o, kò ń ṣe táìmù tọ́lọ́run máa ń gbàdúrà nìyẹn rárá. Jésù sọ wípé nígbà gbogbo. Nítorí náà, ìfẹ́ Ọlọ́run sí òun náà ní ẹ̀tọ́ tó fún àwọn tó wá nípasẹ̀ rẹ̀ náà. Ó ní pé ẹnikẹ́ni tí ó bá wá sọ́dọ̀ Bàbá gbọ́dọ̀ wá nípasẹ̀ òun. Ẹni tó bá ti wá nípasẹ̀ Jésù Kristi, yẹn ni wípé ìfẹ́ Ọlọ́run sí ẹni yẹn náà, ó ní pé nígbà gbogbo lọ́lọ́run fẹ́ ń gbọ́, lọ́lọ́run máa ń gbọ́. Ṣé rí àwọn nǹkan tí mò ń sọ yìí, kò ń ṣe pé ká lè máa béèrè béèrè pé tó bá yẹ pé nígbà gbogbo ni, kí ló dé tó jẹ́ pé èmi ti ń gbàdúrà tọ́lọ́run ò wá gbàdúrà rárá? Kì í ṣe torí nǹkan tí mo ṣe ń sọ nǹkan tí mò ń sọ yìí nìyẹn. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ ni pé kó lè jẹ́ nǹkan tá a ní lọ́kàn tá a bá ń gbàdúrà sí Ọlọ́run, kó lè jẹ́ àwọn nǹkan tí ìgbàgbọ́ wa ó dúró lé lórí, nítorí pé ìgbàgbọ́ ò kì í dédé dúró nípa ìrònú wípé ah, màá sì gbàgbọ́ nú Ọlọ́run rárá. Ìgbàgbọ́ máa ń dúró lórí òye tá a bá ní nípa Ọlọ́run ni. Ìyẹn ni wípé nǹkan tá a bá mọ̀ nípa Ọlọ́run, lórí ẹ̀ nígbàgbọ́ máa ń dúró lé lórí. Nítorí náà tí la fi ń sọ eléyìí fún wa wípé nípa Ọlọ́run, Ọlọ́run jẹ́ Ọlọ́run tó máa ń gbọ́ àdúrà nígbà gbogbo. Ó máa ń gbọ́ àdúrà nígbà gbogbo. Nítorí náà, tá bá tiẹ̀ fẹ́ kí á mọ̀, tá bá fẹ́ kí òtítọ́ yìí kó gbilẹ̀, kó rinlẹ̀ dáadáa nínú ayé wa, kí nìkan tá a sọ ni pé a lè sọ fún ara wa gan pé mo ti fẹ́ gbàdúrà yìí o, mo mọ̀ pé Ọlọ́run ó gbọ́ àdúrà mi. Nítorí pé gbòǹgbò wípé èèyàn ní ìgbàgbọ́, Ìpìlẹ̀ pé èèyàn ní ìgbàgbọ́ nínú Ọlọ́run òní nínú àdúrà, lórí àdúrà, òní wípé kéèyàn mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ àdúrà. Àwọn kan máa ń sọ, wọ́n ní pé ìgbàgbọ́ ń bẹ̀rẹ̀ nígbà téèyàn bá mọ ìfẹ́ Ọlọ́run. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n ní faith begins where the will of God is known. Òtítọ́ ńlá gbáà sì nìyẹn. Ìyẹn ni wípé téèyàn bá ti mọ ìfẹ́ Ọlọ́run, ibẹ̀ nígbàgbọ́ ti bẹ̀rẹ̀. Ibẹ̀ lèèyàn, ìgbà yẹn lèèyàn ìgbàgbọ́ èèyàn bẹ̀rẹ̀ sí lágbára nínú Ọlọ́run, nítorí pé a mọ̀ yìí pé ìfẹ́ Ọlọ́run ni láti ṣe nǹkan báyìí. A lè gba Ọlọ́run gbọ́ fún ohun tí ò bá dá wa lójú pé ìfẹ́ rẹ̀ ni. Nítorí náà, tá a bá ń gba Ọlọ́run gbọ́ pé yóò dáhùn àdúrà wa, páàrí ìdáhùn àdúrà, ìyẹn ni pé a ti gbàgbọ́ nínú ẹ̀ wípé ó máa ń gbàdúrà nìyẹn. Ẹni tó yẹ pé kò dá wa lójú, tó yẹ pé kò ṣúọ̀ wípé Ọlọ́run máa ń gbàdúrà, tá a bá ń gbàdúrà, àdúrà wa náà máa dàbí èyí jẹ èyí ò jẹ ni. Ó máa dàbí ìyá pé ẹ jẹ́ àkókò gbàdúrà, ó ṣeé ṣe kókó gbọ́ báyẹn, ó ṣeé ṣe kó má gbọ́ rárá. Nǹkan tó Ọlọ́run fẹ́ ká ní lọ́kàn ni wípé òun máa ń gbọ́ àdúrà, pé òun máa ń gbàdúrà. Ẹ jẹ́ kí n tún sọ fún wa wípé àwọn nǹkan tó máa ń ṣokùnfà àìrí ìdáhùn, màá pín sí ọ̀nà méjì. Èkínní òun ni wípé ó ṣeé ṣe kéèyàn má tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ti fún yàn. Mo ti sọ̀rọ̀ nípa ìyẹn díẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, wípé ojúṣe Ọlọ́run ni láti dáhùn àdúrà. Ojúṣe wa ni láti gba ìdáhùn tí Ọlọ́run ti dáhùn. Ìyẹn ni wípé ìdí ẹ̀ nìyẹn tí ìgbàgbọ́ fi ṣe pàtàkì téèyàn bá gbàdúrà, nítorí pé nípa ìgbàgbọ́ yẹn ni a ó fi tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ti fi fún ni. Kí ń ṣe ìgbàgbọ́ yẹn ló ń jẹ́ kọ́lọ́run dáhùn àdúrà. Ìgbàgbọ́ yẹn ló ń jẹ́ ká rí ìdáhùn gbà. Nítorí náà, ìgbàgbọ́ àwa ló lápá, àwa ló nípa lórí. Tá bá wò dáadáa, àwa ló nípa lórí, kò ń sọ Ọlọ́run, nítorí pé nǹkan tó mú Ọlọ́run dáhùn àdúrà, ojú rere àti àánú rẹ̀ ni, nítorí pé ó jẹ́ Ọlọ́run aláàánú ní ìdí ẹ̀ nìyẹn tó fi ń dáhùn àdúrà. Ẹ rí i pé nǹkan tí mo fi ṣàpẹẹrẹ nínú ẹ̀kọ́ tó kọjá, ó ní ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 15 tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa, tá a sọ pé Ọlọ́run fẹ́ ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà, ẹ rí i pé nínú ẹsẹ̀ yẹn, kí ni nǹkan tó fà á tí Ọlọ́run fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni? Nítorí pé ó fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà, ìfẹ́ rẹ̀ ló ní í ṣe pẹ̀lú ohunkóhun tí Ọlọ́run bá ń fún ni. Bọ́lọ́run ṣe fún wa ní ọmọ rẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ń ṣe ń fún wa ní ohun gbogbo. Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 8, ó ní pé ẹni tó fi ọmọ rẹ̀ fún wa láti kú fún wa, báwo ni ò ṣe ní fún wa ní ohun gbogbo? Ìyẹn ni wípé ọ̀nà tó gbà fún wa ní ọmọ rẹ̀, ọ̀nà yẹn náà ló ń gbà láti fún wa ní ohun gbogbo. Nítorí náà, nǹkan tá à ń sọ òní wípé bí Ọlọ́run ṣe fi Jésù fún wa, láì ṣe wípé torí wípé a dáa, torí wípé a mọ́ tán, torí wípé ìgbàgbọ́ wa lágbára gidi gan, ṣùgbọ́n nítorí ìfẹ́ tiẹ̀, ó ní í ṣe pẹ̀lú ìfẹ́ rẹ̀. Ohun tí orí Ọlọ́run fẹ́ aráyé ló fi fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo. Nítorí náà, ohunkóhun tọ́lọ́run ń fún wa nínú àdúrà náà, ohunkóhun tá à ń rí gbà lọ́wọ́ Ọlọ́run, kí ló fà á tó fi ń fi fún wa? Nítorí ó fẹ́ wa. Nítorí náà, nítorí ìfẹ́ rẹ̀ àti àánú rẹ̀ ló ń fà á tó fi ń dáhùn àdúrà. Nítorí náà, tá bá tún wá wo Jòhánù orí 3 ẹsẹ̀ 15 tí mo sọ nípa ìyẹn, torí pé Ọlọ́run fẹ́ ayé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ rẹ̀ nìkan ṣoṣo fún nìyẹn, ìgbàlà tó ti ọ̀dọ̀ Kristi wá, sọ wá ti jẹ́ ti gbogbo ènìyàn? Rárá. Àti àwọn wo ló jẹ́? Ẹnikẹ́ni tó bá gbà á. Nítorí náà, kí ìfẹ́ Ọlọ́run tó lè ṣẹ, ìfẹ́ Ọlọ́run ni pé ká wá sí ìgbàlà, àbí? Kí ìfẹ́ Ọlọ́run tó lè ṣẹ, ó nípa tí Ọlọ́run ń kó, ó sì ní ipa tí ènìyàn ń kó. Ipa tí Ọlọ́run ń kó òun ni wípé ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Ipa tí ènìyàn ń kó òun ni tí èèyàn gbà á, ó ní ẹnikẹ́ni tó bá gbà á, ìyẹn ní ipa tí ènìyàn ń kó. Nítorí náà, ní ohunkóhun tó bá wá látọ̀dọ̀ Ọlọ́run náà gẹ́gẹ́ bí ìdáhùn àdúrà, ipa tí Ọlọ́run ń kó ni láti dáhùn àdúrà. Ipa tí ènìyàn ń kó òun ni láti gba ìdáhùn àdúrà yẹn. Báwo lèèyàn ṣe ń gba ìdáhùn àdúrà yẹn? Ọ̀nà téèyàn fi gba Kristi náà, ọ̀nà téèyàn fi gba Kristi tó wá látọ̀dọ̀ Ọlọ́run, téèyàn fi gba ìgbàlà tó wá látọ̀dọ̀ Ọlọ́run. Báwo la ṣe gba ìgbàlà tó wá látọ̀dọ̀ Ọlọ́run? Nípa ìgbàgbọ́. Nítorí náà, ohunkóhun tí a bá rí gbà lọ́dọ̀ Ọlọ́run, báwo náà la ṣe gbà? Nípa ìgbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tí ìwé Jacob orí 1 ó sọ fún wa, ó ní pé ẹni tí ò bá gbàgbọ́, ẹni tó bá ń ṣiyèméjì, ó ní pé kó má ṣe rò wípé òun lè rí ohunkóhun gbà lọ́dọ̀ Ọlọ́run. Kò sọ wípé ẹni tó bá ń ṣiyèméjì kó má ṣe rò pé Ọlọ́run ó dáhùn àdúrà òun, kó má ṣe rò pé Ọlọ́run ó fi fóun rárá. Ọlọ́run ó fi fún un, ṣùgbọ́n Kò ní rí nǹkan tọ́lọ́run fi fún un, kò ní rí gbà. Ó ní pé kó má ṣe rò pé òun lè rí ohunkóhun gbà lọ́dọ̀ Ọlọ́run. Nítorí náà, pé èèyàn ṣe ń gba nǹkan, ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣe àṣìṣe. A ti nílò ìgbàgbọ́ láti gba nǹkan tí Ọlọ́run fi fúnni. Nítorí náà, àìní ìgbàgbọ́ tàbí àwọn nǹkan mìíràn tó máa jẹ́ ìdènà tí ò ní fi wá sí ipò láti gba nǹkan tí Ọlọ́run fi fúnni, òun ni ohun àkọ́kọ́ tó máa ń ṣe okùnfà àìrí ìdáhùn fún àdúrà. Ní kò ń ṣe pọ́lọ̀ ni ò dáhùn, àwa la rí ìdáhùn yẹn. Èkínní. Èkejì, ó ní wípé àwọn nǹkan míì wà tó jẹ́ wípé ènìyàn ò mọ̀, tó sì jẹ́ pé Ọlọ́run ò fi hàn. Bíbélì sọ, ó ní pé ohun ìkọ̀kọ̀ tí Olúwa ni. Ó ní ṣùgbọ́n ohun tí a fi hàn ó wà fún wa àti fún àwọn ọmọ wa. Nítorí náà, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a mọ̀, tó jẹ́ wípé a ti ṣe ohun gbogbo, a ti gbàgbọ́, a ti ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé a gbàdúrà ń pa nǹkan yẹn, nǹkan yẹn ò sì yọjú náà. A sì fi ara wa sí ipò láti gba nǹkan tí Ọlọ́run tí à ń gbàdúrà fún, tó sì jẹ́ pé àwọn nǹkan yẹn ò farahàn. Nítorí náà, àwọn ohun ìkọ̀kọ̀ míì wà tó jẹ́ wípé ẹ nǹkan Ọlọ́run mọ ohun gbogbo. Ẹ má gbàgbé wípé Ọlọ́run mọ ọ̀la ju báwa ṣe máa ná lọ. Nítorí náà, Ọlọ́run mọ ohun gbogbo pátápátá. Ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tá a rò wípé tá a nílò kọ́ la nílò, nítorí pé Ọlọ́run mọ ohun gbogbo gẹ́gẹ́ bí mo ṣe sọ. Nítorí náà, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó jẹ́ ohun ìkọ̀kọ̀ tó sì jẹ́ wípé ti Ọlọ́run ni, tó jẹ́ pé kò fi hàn, torí pé nǹkan tó bá fi hàn, òun náà ni a lè mọ̀. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.